Ìgbà wọn náà ní Mary, wọ́n fẹ́ Mary pa ni. Mo fẹ́ káwọn guest mi wọlé. Yes. Ìwọ̀nba ní kínní bá ń gbé súnmọ́ bí ẹ. Ṣe rí live in the Maryland la wà yìí. Ẹ̀yin tẹ́ bá wo kínní yẹn lábẹ́, ẹ rí i pé mo kọ síbẹ̀ pé October jo olóyè Adéyẹmọ Sunday Igboho pẹ̀lú King Saheed Òṣùpá ló ń bọ̀ wá ṣeré fún wa lọ́n the 4 ni o, on the 4 of this month ni o. Ṣé ó ti yé yín? Ó rèé, àfẹ́ kó pẹ́. Ẹ bá mi ṣe ẹ̀rẹ́ yé ń wọlé yẹn. Yín tèmi, tẹ bá rí àbúrò mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí, Wálé jẹ́ ọmọ ẹ jẹ́ ọmọ.
Ó kí gbogbo ilé o. October 4 ni o. Saheed Òṣùpá ló fẹ́ ṣeré, but special guest èèyàn ẹ̀ náà ló bọ̀, ló invite ẹ̀ fún ara rẹ̀. Òṣùpá ló invite èèyàn ẹ̀ fún ara rẹ̀, October 4 ní.
Ẹ̀hẹ́, ṣé ti rí mú kíní yẹn? Ẹ wo ticket rẹ lọ́wọ́ mi yìí. Ìwọ tí o bá ní interest láti ra ticket yìí, bá mi fún ọ ní àdírẹ́sì brother mi. Níbo níbẹ̀ yẹn wà?
Kókó Cabana ní ní 2031 Adefa University Boulevard.
Ibi láti máa hẹ́n. Ṣé ti gbọ́?
Adefa ló wà. Sunday Igboho náà aláì ti post ẹ̀ sórí Instagram wọn náà.
Ẹ̀hẹ́, ẹ bọ̀ mo fẹ́ káwọn èèyàn rí.
Kò sọ̀rọ̀.
Ṣé ẹ ti ṣe rí? Ẹ ṣáà mọ brother yìí dáadáa. Ẹ mọ̀ pé ààrẹ Almaroof, àwọn ala máa ṣíwájú ètò. Ìwọ tó o bá wá wà ní Amẹ́ríkà, ṣé London àmì, ṣé Washington ló wà ní, ṣé Maryland ní, ṣé Dallas Texas ló wà ní, ṣé Chicago ló wà ní, ṣé DC bíbá ló wà ní, ṣé Virginia ló wà ní, ẹ sáré tàtà, ẹ wò ó, ticket rẹ lọ́wọ́ mi yìí, kíákíá ni o. Èló ni ticket single?
$70, $70 ní sí.
$70. Ẹ tètè book ticket yẹn, VIP 150. Ẹ̀yin boys, ẹ bá fẹ́ jayé pa iṣẹ́ àmọ̀ tẹ́ fẹ́ kàn jókòó pé ó mọ̀ as a big boys lamẹ́ríkà, big boys ní Washington, big boys ní Maryland, ẹ tẹ́ pa. Òṣùpá ń bọ̀, Májàsọ́lá Ìgbòho. Òṣùpá ló invite ẹ̀, ó dẹ̀ ń bọ̀, àjọ máa wà ń bẹ̀ ni. Ẹ dẹ̀ ti mọ̀ pé brother yín ààrẹ Almaroof, ẹ mọ̀ pé mi ń múṣà, ẹ mọ̀ pé kí tó ṣe nǹkan, màá sọ fún yín pé yẹ bẹ́ẹ̀ ló ṣe rí, ó ti rí bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀dẹ̀ ń wò yí Wálé, brother mi gidi ni o. Wálé, èmi máa ń pè ní ẹbọra láàánú. Ẹ orúkọ tí ẹ ń rí lórí kinní yẹn, ó ní orúkọ ẹ concert ẹ ó ń dáná ẹ Wálé Bansa, Wálé Bansa, Wálé ẹ Fathia Entertainment tó ti yé. Fathia, jẹ́ kó mọ̀ fóun sí.
Ó verify, ó verify.
Ẹ fóun sí tó ti yé yín.
Ó verify, ẹ lọ.
Ẹ jọ, ẹ bá mi ẹ má wo pé àpọ̀ láàárọ̀ yìí torí kò sẹ́ni tó mọ̀ pé mo fẹ́ ṣe show àwa bíi 50. Ẹ bá mi ṣí ẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé èní yìí o, ní on the 4, ẹ̀yin boys, ẹ máa bọ̀.
Artist pọ̀ dáadáa, kò ṣe Ìgbòho nìkan, àlà kò ṣe Saheed Òṣùpá nìkan.
Artist pọ̀. Àwọn artist wa tẹ̀ ń rí lórí tẹlifíṣàn, tẹ́ ẹ̀ rí ní live, tó wà nínú àdúgbò yìí, wọ́n yapa. Máa list àwọn tó bá wà.
Qdot ń bọ̀.
Qdot.
Láìta, Ṣẹ́gun Johnson, ṣe máa ná yẹn tán, Slim Case.
Ok.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló ti lọ yẹ ti rí bẹ́ẹ̀ pé kò tán síbẹ̀. Ẹ dẹ̀ tún máa rí àwọn tẹ́ ẹ rí, àwọn olóòní rẹ rí, àwọn tó ń ṣeré orí ìtàgé Yorùbá gangan, wọ́n pọ̀ ládùúgbò yìí gan-an ní. So gbogbo wa, mo fẹ́ kí gbogbo wa kẹ wá yẹ ẹ Òṣùpá sí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn olóyè tó jẹ́ pé àbókí yín ni, ẹ wá wo Sunday Igboho for the first time. Ẹ tí ò rí rí rè, very simple man. Tẹ́ bá rí ẹ wò pé àṣẹ Sunday Igboho tó ń sọ náà rí irú bẹ́yìn kan ṣe rí mi nígbà kan. Iṣẹ́ àwọn tẹ́ni tá àwọ̀ ààrẹ rẹ kò jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni ní jù bẹ́ẹ̀ lọ, mo kéré nú ni, mo kéré sójú, àmọ́ mo ṣe kí ni, mo dàgbà síkùn. Ṣẹ́rí brother mi rè Wálé.
Kò ní bàjẹ́.
Fúlẹ̀ rè.
Saheed.
Wálé Bàṣà, inú Maryland la wà ó. Akànjẹ́ kẹ́ mọ̀ pé inú Maryland ṣe ti rí àdúgbò wa la wà, àyà àdúgbò lọ àbá yá lóní. Ilé wa la wà la ti ń ṣe. So ẹ jọ, ẹ bá mi ṣí àkíní, ẹ jẹ́ kó kan left, ẹ jẹ́ kó kan bó bá ṣe ń dọ́wọ́ yín ni kẹ́ ṣe jù, ẹ jù kiri left and right. On the 4 ni o.
October.
Ó máa loud gan l'October ní Maryland DC Metropolitan.
Ire owó, ire ọmọ, àkúbalẹ̀ ọ̀rọ̀ fún gbogbo yín. Èmi náà ni o, Ààrẹ Almaroof, ọmọ yín, àbúrò yín, brọ́dà yín, ẹ̀gbọ́n yín, bàbá yín. Ẹ tẹ̀ sójú ẹ̀ńjọ́ yẹn, ẹ tètè ẹ wò ó. Òǹrè bundle ni ó wà lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà, ẹ lè contact mi, ẹ máa rí. So single $70 kíákíá. Ẹ má jẹ́ dẹnu ọ̀nà o, torí tẹ́ bá dẹnu ọ̀nà, ìlú lè lọ yí padà o. Mi ìfẹ́ kẹ́ débẹ̀ kẹ́ máa ní, "Ah, ààrẹ ò sọ fún wa pé kíní yìí máa yí padà o." Tètè ránsìn kó tó dẹnu ọ̀nà. Tó bá ti contact, ticket ẹ máa kàn ẹ́ lọ́wọ́. God bless every one of you. Ire.